Ó pẹ́ díẹ̀ kó tó di pa yọjú sí yín, tàbí kí n sọ pé bóyá ó pẹ́ díẹ̀ kó tó di pa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. MC Olúọmọ tú àṣírí o. Tí mo bá sọ fún pé MC Olúọmọ tú àṣírí, àṣírí kí ló MC Olúọmọ tú? Kí ló ṣẹlẹ̀ tẹ́ MC Olúọmọ fi pàpà tú àṣírí? Kí ló fà á tí ariwo MC Olúọmọ fi gbòde kan for the first time? Torí pé MC Olúọmọ, mi ò rò pé ó ṣe fídíò rí. Kódà gan pẹ̀lú gbogbo rògbòdìyàn Yorùbá Nation lọ́tún, wọ́n Nàìjíríà lósì, Yorùbá Nation lọ́tún, wọ́n Nàìjíríà lósì, gbogbo wa la mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn igun Yorùbá kan, Yorùbá Nation òun ni wọ́n faramọ́. Bẹ́ẹ̀ náà la dẹ̀ mọ̀ pé àwọn igun àwọn MC Olúọmọ, àwọn ò faramọ́ Yorùbá Nation tiwọn, wọ́n Nàìjíríà orí ẹ̀ làwọn wà. Ṣùgbọ́n ìjẹta ni mo ti gbọ́rọ̀ yìí. Gbígbọ́ tí mo wá gbọ́rọ̀ yẹn níjẹta, ó shock mi pé tó bá lọ jẹ́ pé ẹni tó jẹ́ alága garages and park management tàbí nǹkan lẹ́kọ̀ọ́ ṣẹ̀gbọ́n tí kò ní NURTW, ìyẹn MC Olúọmọ, mo rò pé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n bá ṣe kinní yìí, ah, ó kù díẹ̀ káàtó. Ìjẹta ni mo ti ń gbọ́ kinní yẹn tó ti ń trend lórí social media. Bẹ́ẹ̀ ni mò ń rò lọ́kàn ara mi pé tó bá lọ jẹ́ pọ́rọ̀ yìí bó ṣe rí nìyẹn, ah, mo ní MC Olúọmọ ṣe é kù díẹ̀ káàtó, pé ìgbọ́n bá wa ní kán máa ta sticker káàkiri ìgboro 1,000 tàbí 500, ṣé ká sọ pé ti àìrówó náà MC Olúọmọ ni, àbí ti kán ni ká pè é, tí kí ni ká sọ nípa ẹ̀, kí ni ká sọ pé bóyá ó lè fà á? Ṣùgbọ́n nígbà tó tún di lánàá, iṣẹ́ ló pọ̀ díẹ̀ lápá ọ̀dọ̀ wa ń bí. Mo fẹ́ pe àwọn èèyàn kan, kí n béèrè lọ àwọn èèyàn kan pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni MC Olúọmọ tẹ àwọn sticker jáde pé kí wọ́n lọ mọ̀ ta fáwọn onímọ̀rúwá, àwọn onímọ́tò, tipátipá, tipátìkúkù, by force? Ṣùgbọ́n kò sáàyè fún mi láti ṣe bẹ́ẹ̀ lánàá. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé jẹ́rìí ayé òun ní jẹ́rìí àlùkìyà ó mọ̀ ẹ̀yìn nǹkan téèyàn bá sọ àbí nǹkan téèyàn bá ṣe, òun náà la máa sọ. Mo ti wá rò pé ọ̀nfẹ́lẹ́ ń lè lénìí, gbogbo tó bá gbà mí ni mo máa fún láti pe àwọn èèyàn kan láti ṣèwádìí pé ẹ gbọ́ o, ǹjẹ́ lóòótọ́ ni MC tẹ sticker jáde wípé kán lọ mọ́ ta? Torí mo rí pé lára sticker yẹn lóòótọ́ wọ́n lẹ fọ́tò ẹ̀, fọ́tò Tinubu wà ń bẹ̀, fọ́tò MC wà ń bẹ̀, fọ́tò Sanwó-Olú wà ń bẹ̀, Shettima tó fẹ́ ṣìgbákejì Tinubu, fọ́tò tiẹ̀ náà wà ń bẹ̀. Mo ń sọ kínní kan fẹ́ yẹ̀yàn, frankly speaking, èmi ò mọ Tinubu o. Tinubu ò dẹ̀ gbéṣẹ́ fún mi o. Tílé oge tó gé jẹ́ mi ní parọ́ fún yín o. Láì ṣe pé bóyá a bá gbowó lọ́wọ́ olóṣèlú, a lè live fúnra wa. Ìdí tá a ṣe kọjú mọ́ṣẹ́ tiwa ojú yẹn lọ. Mi ò mọ nǹkan kan pa ambition Tinubu. In fact, téèyàn bá bi èmi gan pé Yorùbá Nation ni àbí One Nigeria, tó bá jẹ́ pé Yorùbá Nation bá lè rí gbà lásìkò tá a wà yìí, mi ní parọ́ fún yín, èmi gan support Yorùbá Nation. Òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́rí lẹ́nu mi láti yọ ọdún yìí, DJ Babs, inú yóò dùn. Òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́rí, tó bá bí mi bí mo ṣe wà pé òkè Quadri, nínú Yorùbá Nation àti One Nigeria, èwo ló like? Etí mo máa sọ ni pé tó bá jẹ́ pé wọ́n lè rí Yorùbá Nation yẹn gbà ń sìn, mo support Yorùbá Nation. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni pé àwa gẹ́gẹ́ bí oníròyìn, tá a bá gbọ́rọ̀, a nítorí pé a fẹ́ sọ àsọdùn níléeṣẹ́ QH Radio, QHTV, a nítorí pé a fẹ́ sọ àsọdùn ká wá máa sọ tí ò ṣẹlẹ̀. Bí mo ṣe wá gbọ́ fídíò kan tí MC Olúọmọ gbé jáde lénìí, mo wá rí i pé a gbọ́dọ̀ debate ẹnu studio. Ẹ kí àwọn aráalé, káwọn fans ilé mọ̀gbẹ́ ti dé.
Ah, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Ẹ mọ̀ pé bá a ṣe máa ń sọ, àárọ̀ ibì kan, ọ̀sán bòmíì ni. Orúkọ mi ni Babájídé ọmọ Balógun, tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ DJ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, àwa tí Yorùbá Nation la wa.
Tí Yorùbá Nation náà sì ni yín.
Bẹ́ẹ̀ ni o, no going back.
Anyway, ẹ jẹ́ ká kí n pé ẹ kú oríire, torí pé nǹkan tẹ́yìn gbàgbọ́ pé ó lè tún ilẹ̀ Yorùbá ṣe ń sìn, Yorùbá Nation lẹ́yìn gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni, pé ká tó lè mú ìrọ̀rùn dé gbogbo nílẹ̀ Yorùbá, ta lè ní ìrọ̀rùn.
Tó lè mú ìrọ̀rùn dé.
Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ni.
Ok, pẹ̀lú pé Yorùbá Nation lè gbàgbọ́ yẹn, àwọn ìròyìn kan tó jáde, tàbí kí n sọ pé àwọn awuyewuye kan wà tí mo gbọ́. Ẹ dẹ̀ mọ̀ pé mi láyé ìgbà kan tá a wà nílé ké, wọ́n máa ń kọ́ wa ní ẹ̀kọ́ kan pé ká mọ́ tẹ̀lé ọ̀rọ̀ wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé.
Ìjẹ́lẹ̀ kí ó nìkan ọkọ̀ wa ń ṣọ̀ṣì náà.
Ẹ̀kọ́ iná church.
Bẹ́ẹ̀ ni.
DJ, ẹ fẹ́ máa tákù mi ni.
Ẹ yìí rọ́ mi ìtakùn yín.
Now, a gbọ́ àwọn ìròyìn kan tó jáde lẹ́nu bíi jẹrin jẹta mánà. Ṣùgbọ́n nítorí pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa ń bí, ó ní òtí jẹ́ ká ti debate. À ń gbọ́ pé ara àwọn ọmọkùnrin kan nínú fídíò yẹn, wọ́n kó sticker lọ́wọ́. Sticker yẹn pélébé báyìí ni. Ibi tọ́rọ̀ yẹn ti kàn yín, mo máa bí yín sìn o.
Lọ́dà.
Bọ́n ṣe wá kó sticker yẹn lọ́wọ́ pélébé báyìí, fọ́tò Tinubu wà ń bẹ̀, fọ́tò MC wà ń bẹ̀, fọ́tò igbákejì ààrẹ Shettima wà ń bẹ̀, fọ́tò àtidàkọ̀ Tinubu, Sanwó-Olú, MC àti Shettima. Wọ́n wá ń ta ticket yẹn fún àwọn onímọ̀rúwá by tipátipá, by túláàsì. Kódà gan, mo rí pé tí ò bá rà gan, wọ́n ready láti bá a fa wàhálà ń bẹ̀. Àwa jókòó, a wò pé irú nǹkan báyìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹgbẹ́ onímọ́tò nípìnlẹ̀ Èkó bá ṣe bẹ́ẹ̀, kò ń ṣe ìwà tó bójú mu. Ṣùgbọ́n Bíbélì yìí ló sọ̀rọ̀ pé ká wádìí ohun gbogbo dájú, ká dẹ̀ di èyí tí ń jẹ́ òtítọ́ ọbẹ̀ mú ṣinṣin.
Dájú, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ká dì mú ṣinṣin.
Ọ̀nà méjì wá ni wọ́n ti fẹ̀sùn kan àwọn ìṣẹ̀lẹ̀ yẹn, tàbí kí n sọ pé mẹ́ta.
Ok, ẹ sá wò.
Àwọn kan ní bóyá àwọn ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Èkó, pé bóyá wọ́n fẹ́ make owó through kan máa ta kinní yẹn. Àwọn kan ní ṣé kò ṣe pé àwọn ẹgbẹ́ òṣèlú tó dàbí opponent wọn ló dá ọgbọ́n yẹn. Àwọn kan wá ní àbáwọn Yorùbá Nation tó wà ládùúgbò bíi tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, àbáwọn ni wọ́n lọ form kinní yẹn láti lọ fi bà àwọn ẹgbẹ́ onímọ́tò lórúkọ jẹ́. Mo á rí i pé tọ́rọ̀ bá ti rí báyìí, ó ti gba ọgbọ́n, ó dẹ̀ gbà làákàyè. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ẹ̀yin náà bá wa comment kankan bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ̀sán tẹ́ bá feel nínú ọkàn yín. Ṣùgbọ́n nígbà tó wá di lénìí, ṣe ìpọ́nrọ̀ mẹ́ta mo ló wà nílẹ̀. Wọ́n ní nínú kó jẹ́ pé lóòótọ́ àwọn ẹgbẹ́ onímọ́tò Èkó wọ́n fẹ́ fi make owó. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, wọ́n ní bóyá àwọn ẹgbẹ́ olóṣèlú alátakò ló ṣe fún wọn. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta, kó má jẹ́ pé àwọn Yorùbá Nation tó wà ládùúgbò yẹn náà lọ plan kìíní yẹn. Ó di mẹ́ta àbí?
Ó di mẹ́ta.
Orí ọwọ́ wọn ní wọ́n pé, wọ́n ní wọ́n pé yẹn la wá wà. Ló bá di àárọ̀ yìí, bá a ṣe rí tí MC Olúọmọ ṣe fídíò nìyẹn. Lẹ́mc Olúọmọ bá fi gbé ta pé gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ onímọ́tò ní ìpínlẹ̀ Èkó, MC bá láwọn ò mọ̀ kankan pa kínní yẹn. Kódà gan, nínú ọ̀rọ̀ tẹ́ MC ń sọ, MC bẹ̀rẹ̀ sí ní ṣépè pé àwọn olórí burúkú, àwọn kinní kan kinní kan, àwọn ẹgbẹ́ alátakò, àwọn náà ṣe kinní yẹn. Àwọn tí kódà MC sọ débi pé ẹni tẹ́ ẹ bá rí tó tó kó dání, ẹ nà wọ́n wọ station. Ariwo tẹ́ MC pa nìyẹn. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ wá bi yín léèrè kó tó di pé máa lọ mú fídíò yẹn. Ṣé lóòótọ́ ni pé torí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn BBC Yorùbá àwọn náà tójú bọ̀? Ìgbà tó wá gbé headline wọn, BBC Yorùbá wá ní ṣé lóòótọ́ ni pé NURT, àwọn tiẹ̀ ṣe mistake torí wọ́n ti kú ní NURTW, ẹ jẹ́ ká sọ pé ṣé lóòótọ́ ni ẹgbẹ́ awakọ̀ nípìnlẹ̀ Èkó ń gba ₦500 lọ́wọ́ àwọn oníkẹ̀kẹ́ fún ìpolongo Tinubu? Ǹjẹ́ yìí náà rí fídíò yẹn?
Mo rí fídíò yẹn, Alhaji.
Ẹ rí fídíò yẹn?
Bẹ́ẹ̀ni, mo rí fídíò yẹn. Ó dẹ̀ jẹ́ n tó yà mí lẹ́nu.
Ó yà yín lẹ́nu?
Bẹ́ẹ̀ni, ó yà mí lẹ́nu.
Ẹ ṣáwò, ẹ ṣáwò.
Ẹ ìdí tí mo fi ní ó yà mí lẹ́nu ni pé ṣáàtún máa fi tipá mọ́ àwọn èèyàn pé kọ́ máa ṣe tí wọ́n fẹ́ ní báyìí.
Nítorí tá bá ní à ń fi tipátipá ní pé kó máa ra sticker. Ṣé ẹmẹni tí mo support ni tẹ́ni ra sticker ní tí mi ò support? Tipátipá dẹ̀ kọ́ ni màá fi lẹ sticker mọ́. Sticker yẹn, kí ló dúró fún? Ìbéèrè tèmi nìyẹn fún àwọn tó ní kó rà.
Fáwọn tó ń tà.
Fáwọn tó ń tà, kí ló dúró fún? Iṣẹ́ wo ló ń ṣe lára mọ́tò? Iṣẹ́ wo ló ń ṣe lára márúwá? Ṣé tí n bá ti lẹ̀, ṣé mi ò ṣé màmá gbóúnjẹ ọ̀fẹ́ ni àbí màmá gbowó ọ̀fẹ́? Ó níye tó máa bọ́ sí mi lápò. Àmọ́ wọn ò rí gbogbo yẹn, wọn ò lè rí ṣàlàyé ẹ lórí.
Níta wá gbọ́ ní gbogbo ìgbà iṣẹ́ ń pé kò sí ẹgbẹ́ onímọ́tò tó lè ṣe nǹkan kan lẹ́kọ̀ọ́, MC Olúọmọ ló ń pàṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Ojú wo lẹ fi wo sísọ táwọn èèyàn sọ pé tá kọ́kọ́ sọ, torí MC Olúọmọ ti jáde, ó dẹ̀ ti lóun ò mọ nǹkan kan pa ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní gbogbo ìgbà tẹ́lí fídíò ẹ̀ tí wọ́n ń dákọ̀ MC Olúọmọ pòun ló ṣe, kí lẹ̀yin rò nínú ọkàn gbogbo táìmù yẹn?
Ẹ ṣe rí gbogbo time yẹn, ẹ má wàá jẹ́ kí á wà rò lọ bẹ́ẹ̀ yẹn. Èmi mọ̀ pé kò lè possible pé MC máa lọ́wọ́ sírú nǹkan báyìí. Lóòótọ́ o, èmi ò ń ṣòṣèlú o. Yorùbá Nation lèmi support o. Ẹ dẹ̀ mọ̀ pé MC rè òṣèlú ni.
Wọ́n Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ló kàn làwọn gbé dání.
Bẹ́ẹ̀ ni, Yorùbá ló kàn làwọn gbé dání. Àwa rẹ̀ kẹ̀rí orí dúró, orí pé Yorùbá Nation wa kó dúró. Bẹ́ẹ̀ ni, ibi táwa wà nìyẹn. Àmọ́ ìyẹn ò ní pé ká wá ròótọ́ ńlẹ̀ ká má lè sọ, ká rí ìbànilórúkọ jẹ́ ńlẹ̀ ká má lè sọ bó bá ṣe jẹ́. So n tẹ́mi rí láàrin yẹn ni pé ìbanilórúkọ jẹ́ kan ló tún ti ń bọ̀ fún MC.
Ok, ǹjẹ́ ẹ mọ̀
But àwa mọ ibi tó ti ń bọ̀, but èmi lè fi ọwọ́ sọ̀yà pé kì í ṣọwọ́ Yorùbá Nation ló ti wá o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé.
Torí tí nǹkan bá sọnù láàrin èèyàn mẹ́ta,
láàrin, bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n fẹ̀sùn kàn, ìyẹn àwọn MC.
Bẹ́ẹ̀ ni.
MC ò ṣe fídíò rí. MC jáde fẹ̀rẹ̀, ó sọ̀rọ̀ pé àwọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀ o, kódà gan àwọn gan sì ń wá.
Ẹgbẹ́ onímọ́tò ti sọ pé àwọn ò mọ̀ kankan pa ẹ̀.
Ọkọ̀ yìí méjì.
Ó kàwá méjì. Èmi wá ń sọ on behalf of Yorùbá Nation.
Ní kó dá yín lójú pé Yorùbá Nation, Yorùbá Nation lè mọ̀ nǹkan kan.
Yorùbá Nation agitators, wọn ò mọ̀ kankan pa ẹ̀.
A jẹ́ pé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ olóṣèlú.
Kọ́ wa sọ́dọ̀ olóṣèlú alátakò wọn. Àmọ́ kí ni ibi tó yẹ ká ti wò ó dáadáa ni pé kí ni MC fẹ́ rí, kí ló fẹ́ gé nínú pé kọ́ máa ta sticker, sticker èlò?
Ọ̀nà kan ní 500, ọ̀nà kan ní 1,000.
Iyekíye tí yóò bàjẹ́, kí ló fẹ́ gé ní lórí ẹ̀? Ìbanilórúkọ jẹ́ ni, because ẹni tá à ń sọ yìí náà, òun náà jẹ́ gẹ́gẹ́ bí èèyàn kan tó jẹ́ pé alákíkanjú èèyàn kan ni, tó dẹ̀ jẹ́ pé òun náà dúró pé kò yẹ kí wọ́n máa rẹ́ ọmọ Yorùbá jẹ. Kó tiẹ̀ jẹ́ pé ọ̀nà bòmí làwọn gbà.
Ibi tán gbàgbọ́ sí, ó dàbí kí kẹ́nìkan jẹ́ Muslim, kẹ́nìkan jẹ́ Christian.
So bí eléyìí tí ó jáde yìí, bí ìgbà tó fẹ́ rẹ́ àwọn èèyàn jẹ ni, àmọ́ àwọn kan ló wà ń díẹ̀.
Àwọn kan ló wà ń díẹ̀.
Àwọn kan ló wà ń díẹ̀ tí kì í dẹ̀ ń ṣe ẹgbẹ́ onímọ́tò ti jáde ń sìn, wọ́n ti láwọn kọ́.
Àwọn ti láwọn kọ́.
Àwọn ti láwọn Wọ́n ti láwọn kọ́ làwọn ṣe.
MC gan tiẹ̀ ti sọ̀rọ̀.
Táwa náà tí mo dẹ̀ gbàgbọ́ pé kò MC kọ́. Ìdí tí mo dẹ̀ fi ní kì í ṣe MC ni pé kí ni MC fẹ́ gbà lórí ẹ̀? Èèlò lọ́fẹ́ èèlò tọ́ máa fi tọ́ máa nítorí iṣẹ́ tẹ́ MC gan gbé dání gan, ó tó wọn jẹ lọ́tọ̀.
Ntẹ́ MC sọ náà nìyẹn pé èlò ló wà ń di gbogbo.
Gbogbo kìíní press sticker mélòó ló fẹ́ print?
Ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé o, ọ̀rọ̀ kan bẹ tí mò ń tẹnumọ́ fún yín kẹ́ ẹ má gbàgbé o, tàbí bóyá káwọn olóṣèlú má máa rò pé Quadri Hamzat ó support àwọn. Èmi ò support olóṣèlú o, ṣùgbọ́n tá a bá gbé ètò wa ìkalẹ̀, ọ̀rọ̀ tó ń lọ la pè é, ọ̀rọ̀ tó bá ń lọ a máa address ẹ̀ bó bá ṣe jáde. N tó wà nílẹ̀ yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation tàbí ọ̀rọ̀ àwọn olóṣèlú. Ọ̀rọ̀ tá a gbọ́ nípa àwọn kan fi tipátipá wọ́n fi ń ta tíkẹ́ẹ̀tì fún àwọn onímọ̀rúwá. Ẹni tí ò bá ra gan, kódà wọ́n fẹ́ máa bàjá. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti wá ń rò pé bóyá àwọn ẹgbẹ́ awakọ̀, torí kò ló ti ṣẹlẹ̀, ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí tìpínlẹ̀ Ọ̀ṣun tàbí tìpínlẹ̀ Ògùn, wọn ṣáà lè wá sẹ́kọ̀ọ́ kan wá pàṣẹ.
Tó láéláé.
So gbogbo yẹn ti ń ròǹgbà yẹn pé abẹ́ MC ni, abẹ́ MC ni, ṣùgbọ́n nígbà tí MC wá ti deny pé ẹgbẹ́ àwọn ò mọ nǹkan kan nípa kíní yìí o, bí àwọn ìwé ìròyìn àwọn BBC bọ́n ṣe gbé jáde, àwọn sọ pé ní àná ọjọ́ Ìṣẹ́gun, ogúnjọ́ oṣù kẹsàn-án, ní fídíò kan gba orí ayélujára eléyìí tí ó ṣàfihàn bí àwọn kan ṣe ń sọ fún awakọ̀ kẹ̀kẹ́ mọ́rúwá kan Láti san 500 náírà. Ohun tí wọ́n ní owó náà wà fún ni ríra tíkẹ́ẹ̀tì kan tí yóò lẹ̀ mọ́ ara kẹ̀kẹ́ náà láti lè máa polongo fún olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn wa ń béèrè pé àdúgbò wo gan-an lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ náà. Wá ṣàlàyé sọ́wọ́ ìsàlẹ̀ pé ní agbègbè Alágbàdo ní ìpínlẹ̀ Èkó ní fídíò ọ̀hún ti wáyé. A dẹ̀ rí pé nínú fídíò náà, wọ́n fà á gan tí wọ́n ń bára wọn jiyàn. Nínú fídíò náà ni òṣìṣẹ́ ẹgbẹ́ awakọ̀ ló ti pa ní dandan pé kí awakọ̀ náà gba tíkẹ́ẹ̀tì yìí, tó sì gbọ́dọ̀ lẹ tíkẹ́ẹ̀tì náà mọ́ ara ọkọ̀ náà ní dandan. Àmọ́ awakọ̀ mọ́rúwá tá à ń sọ yìí náà, ó fárígá o. Ó ní òun kò ní gba tíkẹ́ẹ̀tì yìí, tó sì ní kí òṣìṣẹ́ union kó yọ kúrò lára kẹ̀kẹ́ òun. Ọ̀rọ̀ òun ló ṣe bẹ́ẹ̀ tí wọ́n fa wuyewuye láàrin ara wọn méjèèjì, tí àwọn èrò sì pé lé àwọn méjèèjì lórí lójú títì. Èyí sì mú kí àwọn èèyàn kí wọ́n da ẹnu bo òṣìṣẹ́ union náà wípé ìwà kò tọ́ òun ni wọ́n hù lórí ìṣẹ̀lẹ̀ mímọ́ kó stíkà káàkiri ìgboro. Fídíò náà ti gba orí ayélujára kan, èyí tí ó sì ń fa wuyewuye. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ń fi ẹ̀sùn kan alága ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Èkó, Alhaji Musiliu Ayinde ọmọ Akínsànyà. So mo rò pé fífà tí wọ́n wá fà tán fẹ̀sùn kàn òun ló fa nǹkan tẹ́ MC Olúọmọ fi jáde.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ẹ lọ́rọ̀ kan sọ láàrin yẹn.
Ẹ nítorí èmi gan náà, tó bá jẹ́ pé MC ò tí ì jáde dè sí ni, a máa nídìí kọ́ clear ẹ̀ pé bóyá àwọn lọ́rọ̀ wọn.
Pé tí wọ́n bá mọ̀ nípa ẹ̀.
Tí wọ́n bá mọ̀ nípa ẹ̀, nítorí àwọn èèyàn mọ̀ pé ọ̀nà kò tọ́ lélẹ̀. Ẹ lè fi tipá ní pé kéèyàn máa ṣe nǹkan tí kò fẹ́, torí pé ẹ̀yin ti support èèyàn kan, dandan dandan ni kẹ́ máa mú àwọn èèyàn tó kù náà, kẹ́ máa mú wọn tipá pé kọ́ support. So inú mi dùn pé wọ́n tẹ̀ ti clear ẹ̀ fúnra wọn pé àwọn kọ́ o làwọn rán wọn. Ẹ wípé bóyá ẹlòmíì wá ń tún wá ń fojú wò pé bóyá ó lè jẹ́ pé bóyá MC ń díbọ́ ni. Èmi ò èmi ní.
Pé tá a bá tó rẹ tó ń rò bẹ́ẹ̀.
Ẹ tabarẹ́ni tó ń rò bẹ́ẹ̀, nítọ̀rọ̀ tèmi ò, nínànà tèmi o, lójú tèmi fi ń wo o, kì í ṣe pé MC ń díbọ́. Àwọn kan ló fẹ́ wá fi bà orúkọ jẹ́.
Náà fẹ́ fi borúkọ ẹgbẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ àti MC láparapọ̀.
Bẹ́ẹ̀ MC ṣe wá gbé sọ́wọ́ ìsàlẹ̀ nìyẹn pé nínú àkọlé kan gàdàgbà tí mo rí lọ́wọ́ ìsàlẹ̀ ni wá ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ lọ check lójú òpó ìròyìn àwọn BBC Yorùbá o. Mi ò mọ nǹkan kan nípa fídíò tí wọ́n ń gbé kiri lórí títa tíkẹ́ẹ̀tì fún ìpolongo Tinubu o. Ìròyìn sọ pé MC Olúọmọ ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí tabaníkà wo MC, MC ò lè gé nǹkan kan nínú pé wọ́n ń ta sticker, wọ́n ń ta tíkẹ́ẹ̀tì yìí káàkiri. Kò sí kí ló fẹ́ gé ní lórí ẹ̀. So the best thing ni pé bó ṣe wá clear hair yẹn náà ló ti dà, tó ti jẹ́ káwọn èèyàn mọ̀, kó ti mọ èròǹgbà ọkàn wọn pé àwọn kọ́ làwọn rán wọn. Ṣé wá rá àwọn boys yẹn, ó wá yẹ kí wọ́n wá wọn kàn.
Ibi tí mo wá ń lọ gan-an ìbẹ̀lẹ́dẹ̀ yẹn nínú ọ̀rọ̀ tí ń bọ̀, ẹ jẹ́ àkúkú ṣe báyìí kó lè rọrùn dáadáa. Ẹ jẹ́ àkúkú gbọ́ àlàyé ọ̀rọ̀, ẹ jẹ́ ká kúkú gbọ́ àlàyé ọ̀rọ̀ látẹnu MC fúnra rẹ̀. Ó dàbí pé yẹn gan-an ó máa ràn wá lọ́wọ́.
ìyẹn gan ló máa
Ẹ jẹ́ á gbọ́ release tí MC Olúọmọ fi ta, ẹ jẹ́ á gbọ́.
Bóyá kẹ́yìn máa bọ̀ lẹ́yìn báyìí.
Ẹ máa lísìn sí ọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ á jọ gbọ́ o.
Orúkọ mi ni Alhaji Musilu Ayinde Akinsanya. I'm the state chairman, Park and Garage, Lagos State. Ìkọ̀kọ̀ trend, ó ń trend ní orí fídíò sí tí a rí tí àwọn olórí burúkú máa ṣàǹfààní, àwọn tí Ọlọ́run ti báyé wọn jẹ́, tó gbé jáde ní orí ẹ ẹ lórí mídíà sí tí mò ń wò. Ìkan yẹn lélẹ́yìí.
Òun leléyìí sà, òun leléyìí.
Ìkan yẹn lélẹ́yìí lórí fídíò, ẹ wò dáadáa.
I no dey pay, I no dey pay lọkùnrin yẹn sọ.
Bẹ́ẹ̀ni.
Fídíò tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ lẹ́mc play yẹn.
Wọ́n tún sọ pé mo ara by force.
Ọ̀yà Sanwó-Olú ọgbẹ́mi náà síbẹ̀, wọ́n wá gbé jáde wípé kó máa lọ tà ní 1,000 pé ọ̀n wá campaign. Ẹ̀ rí pé orí yín dàrú. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ lórí social media rí nílé ayé mi, but eléyìí ẹ lè black name wa ní Nàìjíríà because ọgbọ́n lẹ lọ dá lẹ́bí ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ní adúrú mi. Àní pé kọ́ mú sticker pé kọ́ máa tà ní 1,000. Ṣé bí pa wá ni àbí àìrí owó fi ṣe ìkànnì ìrọ̀lẹ́ jẹ́?
Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lé ọ̀rọ̀ níbi tí MC sọ̀rọ̀ lé lórí, níbi tí MC sọ̀rọ̀ lé yẹn.
Ẹ òun náà ni mo sọ láti gbé kí ni gé ni wọn.
Tọ́lá àṣìmá tó gbọ́ síwájú sí i.
Bẹ́ẹ̀ni.
Níbi tí MC bọ̀rọ̀ dé yẹn pé àwọn náà gbọ́ pé wọ́n ní kán máa ta sticker fáwọn kan ní 1,000.
1,000.
Wọ́n ní àwọn wa ń sọ pé ṣé tí bọ́n ṣe tó.
Ṣé pẹ̀lú bó ṣe tó, pẹ̀lú bí orúkọ wọn, kí ni nǹkan tó fẹ́ rí gbà lórí ẹ̀? Ìbanilórúkọ jẹ́ ni ìbanilórúkọ. Àmọ́ tabaníkà wò dáadáa, àtabaníkà wò, tabaníkà wò dáadáa, ẹ bí wọn, èmi máa fẹ́ pé kó ṣe investigation àwọn boys tí àwọn tí wọ́n ní wọ́n ń ta yẹn.
Ibi tí mo wá ti fẹ́ ká gbọ́ wájú nìyẹn. Ẹ máa gbọ́, ẹ já gbọ́ wájú díẹ̀ sí i.
Pa ẹ̀yin ọ̀tá, irọ́ lẹ̀ ń pa. Ṣóyè yín sì ibi tá a bá máa dé, a máa dé bẹ́ẹ̀. Aṣíwájú ló ní president yẹn ń ṣeré ni agbọ́rọ̀ lójoojúmọ́. Aṣíwájú máa dé president yẹn. Kò sọ́gbọ́n tẹ́ lè dá, kò sí nǹkan tẹ́ lè ṣe ní Nàìjíríà yìí. Àwa ló kàn. Ẹjọ́ sàlámù pé èmi ò ṣe fídíò rí. Ẹ ti understand? Gbogbo ibi tẹ bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ nà wọ́n wọ station. Ẹ̀yin tẹ bá ti rí sticker lọ́wọ́ ẹ̀ tó bá ń tà pé ẹ park and garage ni, ẹ nà wọ́n wọ station. Kẹ pè nọ́mbà mi 08037168492. Ẹ pè wá àbí kẹ tẹ̀síwájú pé ti monitor ọ̀hún. Ẹni tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ wá lórúkọ burúkú, olè níyín. Bóyá yín yíbo àbẹ́yàn kan ló ń dọ́gbọ́n sí i, àbẹ́yìn kan lẹ̀ ń dọ́gbọ́n, bóyá èèyàn opponent, bóyá yín PDP lẹ̀ ń dọ́gbọ́n. Ibi tá a bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe ẹ ti understand sí. Lagos State wá jẹ ní kò ń ṣe àrùn ojú. Tá a bá ti rí iṣẹ́ tí gómìnà wa ń ṣe ribiribi ní Lagos State, ṣó ti yẹ yìí sí? Àwa la ní second time, kò sí nǹkan kan. Ẹ ti understand? Gbogbo àwọn tó bá ń lọ dọ́gbọ́n, tó ń gbé fake rumor, tẹ́ ẹ̀ lọ ṣe nǹkan jáde, tẹ́ bá ti rí ìkúrú nǹkan bẹ́ẹ̀ yẹn níta, ẹnà wọn wọ station. Ó lè jẹ́ àwọn ọ̀tá ni, because gbogbo ẹ̀ láti ṣèwádìí, àmọ́ ibi tó jẹ́ ààrẹ nìtì, ibi tó sọ àti débẹ̀ ní.
Ṣé ẹ gbọ́ nǹkan?
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ńgbà tẹ́ ló yẹ kán ṣèwádìí.
Bẹ́ẹ̀ni.
Àárín yẹn gan ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Wọ́n ní ibi tí wọ́n sọ pé ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, wọ́n níbẹ̀ làwọn ti dé. Ibẹ̀ làwọn ti dé nígbà àṣà àtìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Wọ́n láwọn ò rí nǹkan kan, àwọn ò rí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ọ̀dà òun náà ni ìtẹ́ investigation láti tẹ̀síwájú sí náà ni nítorí pẹ̀lú bó ṣe Bẹ́ẹ̀ ni, because bó ṣe sọ wípé àwọn ti lọ síbi tí Ti ṣẹlẹ̀ yẹn, àwọn yẹn lè tún ti move síbòmíì.
Pé ó yẹ kán tú iṣu désàlẹ̀ kòkò. ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Wọ́n ti lè lọ move irú ẹni inside Alágbàdo, wọ́n ti lè lọ move sọ́nà Ṣàngó, àbí kọ́ lọ move sí ọ̀nà Mile 2. So nísìnyí, nígbà tí wọ́n ti ṣe fídíò jáde pé àwọn kọ́ làwọn rán wọn, kọ́ dẹ̀ fi àṣẹ èyí tó máa dùn mọ́ mi nínú ni pé kí MC kọ́ pàṣẹ fún gbogbo onímọ́tò tó bá ti rí ẹni tó ń ta ticket, irú àwọn sticker bẹ́ẹ̀ yẹn, kọ́ mú wọn lẹ̀.
Kán mú wọn lẹ̀.
Àbí kọ́ mú wọn lọ sí police station straight forward. Tó bá ti mú wọn, kọ́ wá pè wọ́n, kọ́ ẹni tó rán wọn ṣẹ́ yẹn á jáde.
Á jáde gbọ́n bá mú wọn lẹ̀.
Nítorí ó ti ń dìbani lórúkọ jẹ́, ó dẹ̀ lè fa ìtàfẹ́ ní Nàìjíríà, ìtàfẹ́ ní Lagos State. Tí mo yẹ sọ pé ó lè fa ìtàfẹ́ ni pé nísìnyí wọ́n ti ń fojú wo opponent, wọ́n tún ti ń fojú wo Yorùbá Nation.
Bẹ́ẹ̀ nítorí nísìn ọ̀nà mẹ́ta ni lọ́rọ̀ lẹ Yorùbá pín sí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan kàbí kí n sọ pé méjì nínú wọn.
Méjì Kásà sọ pé méjì torí wọ́n ti clear kan báyìí.
Ẹ no, tí mo jẹ́ sọ ni pé ọ̀nà mẹ́ta tó pín sí, àwọn olóṣèlú, Yorùbá Nation. Àwọn olóṣèlú yẹn ló wá pín sí méjì.
Méjì.
Àwọn tún ní opponent.
Opponent.
So wọ́n wá fẹ̀sùn kan ẹnìkan nínú èèyàn mẹ́ta.
Nínú èèyàn mẹ́ta.
Ó kó àwọn méjì.
Ṣùgbọ́n mo rí pé báyìí náà ṣe ń sọ̀rọ̀ sí i, ẹ̀ ń try láti clear ẹ̀ pé kẹ́nikẹ́ni má fọkàn sí pé Yorùbá Nation lè plan rú nǹkan yẹn.
Torí a fẹ́ wàhálà, jẹ́jẹ́ wa là ń lọ. A fẹ́ wàhálà, kì í tẹ́ ẹ ṣe bí tí ọkàn ti wá wà lélẹ̀.
Kò ń ṣe ibi tọkàn yín wà.
N tó wà ńlẹ̀ ju gbogbo eléyìí lọ.
Ah, ah, kí náà wà lẹ́sẹ̀?
Ah, ẹ̀yẹn má wọrí, ọ̀rọ̀ tí ì débẹ̀, ọ̀rọ̀ tí ì débẹ̀, Aláàjì. N tó wà ńlẹ̀ ojú gbogbo eléyìí lọ. Àmọ́ n tẹ́mi kọ̀ máa ṣẹ́rí, èèyàn gidi ni MC, torí kò sí nǹkan tó fẹ́ gé nínú eléyìí tó bá ní kó máa ta ticket ní tipa, kó máa máwo èèyàn tipa tí kúkú.
Pé kò sí tó fẹ́ gé níbẹ̀.
Kí ló fẹ́ gé níbẹ̀? Orúkọ tó tí kíní wọ́n ti ní ẹni tá a dẹ̀ mọ̀ pé ó struggle, tó yẹ pé ó lè dìde fún pé bóyá Yorùbá tó bá ní nǹkan kan ṣe Yorùbá lẹ́nìí, MC wà lára àwọn tó lè dìde. Kì tó wá ṣe irú àwọn lọ́tún máa sọ pé wọ́n bá nídìí pé kó máa ta sticker. Èyí tí mo ṣe sọ fún yín pé kò possible pé kó jẹ́ MC. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti ṣe fídíò.
Torí gbogbo ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ní gbogbo àná, a gbọ́ fìrìfìrì táwọn èèyàn sọ pé ah, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣe ń pẹ́ tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀. A ti sọ pé ilẹ̀ Yorùbá ń gbóná lọ́wọ́ lásìkò tá a wà yìí. Ilẹ̀ Yorùbá ó ń gbó iná, iná tó dẹ̀ ń gbó. Kódà àwọn aṣíwájú Tinubu gan mọ̀ pé Yorùbá Nation wọ́n dúró, wọ́n ta tán pẹ̀lú àwọn.
Wọ́n ta tán o, wọ́n ta tán o.
Náà tí ìṣẹ̀lẹ̀ kan bá wá ṣẹlẹ̀, ó dàbí àpẹẹrẹ ńsìn, tí anything bá ṣẹlẹ̀ sí àwọn Yorùbá Nation agitators tí wọ́n lọ ṣe rally níbì kan, tí nǹkan kan bá ṣe wọ́n, ọ̀dọ̀ olóṣèlú náà máa rò sí.
Ọ̀rọ̀ olóṣèlú ni.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan kan bá ṣe olóṣèlú kan, á rò sọ́dọ̀ Yorùbá Nation. Ọkọ̀ ìjọba àwọn olóṣèlú àwọn ti pé méjì.
Àwọn ti pé méjì.
PDP ń sọ APC, APC náà ń sọ PDP.
PDP, bẹ́ẹ̀.
Yorùbá Nation nìkan ni òun ṣẹgbẹ́ òṣèlú táwọn dúró pé àti PDP o àti APC o, Wọ́n làwọn ló ń tà wọ́n tó bá di 2023.
Kò sí kankan nù.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo tẹ́ ẹ̀yànnà náà, ìtọ́rọ̀ yìí fi sọ́ọ̀kì mi ni pé gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́ nínú Yorùbá Nation tẹ́yìn jẹ́, ó jọ mí lójú pé ẹ̀yin gan tó lè sọ pé ẹ lérò pé MC ló lè ṣe kinní yẹn.
Aláàjì, ẹ má wàá jẹ́ ká ṣe rí ẹlẹ́ran ara ni gbogbo wa, torí pé àwa fẹ́ nǹkan, ìyẹn ò ní pé ká rò tán lẹ̀ ká má lè sọ. Ìbanilórúkọ jẹ́ lélẹ̀. Èmi ò lè wá sọ pé mo support pé kó máa ba orúkọ MC jẹ́, nítorí ẹni tó ń sọ yìí náà, ẹni tó ń sọ yìí gangan, èmi sì ń sọ kí ni tó fẹ́ gèèní lórí ẹ̀, torí MC ó lówó, ó mọ̀yàn.
Kápẹ́tọ̀ owó ni.
Ká ní pé towó ní í sìn pé bóyá ń force èèyàn pé àwọn ṣàfẹ́ lówó ìgọ́, wọn ò gbọ́dọ̀ ní àwọn tẹ aṣíwájú wọn láago pé ó ti ṣẹlẹ̀, mo nídìí iye báyìí o, kọ́ má gbọ́, kọ́ má rí. Ṣé inú sticker àti nọ́ńtà ni wọ́n ti fẹ́ rí owó? So ibi tó yẹ ojú tó yẹ káwọn kan tún fi wá wò nìyẹn.
Tókété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ní mu.
Bẹ́ẹ̀ ni.
Ọmú tiẹ̀ gan ti di nǹkan táwọn àgbààgbà ń mu.
Dáadáa, bẹ́ẹ̀ ni. So èmi ò rí pé bóyá MC lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣùgbọ́n kí la wá lè, kí ni nǹkan tá a lè sọ sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá níbi tí gbogbo ẹ̀ dojúrú dé yìí? Àwọn olóṣèlú ń léra wọn káàkiri, wọ́n ti jóye bó o bá o pa, bó o bá bá kó o bù lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá Nation dẹ̀ ń fi gbogbo ojoojúmọ́ pariwo ń tàwọn pé bí nǹkan ṣe ń lọ táwọn ń wò yìí ń tàwọn o, àwọn ń wò pé àfi kí ilẹ̀ Yorùbá dá dúró.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ dákun, kí lẹ ní sọ?
Ẹ olóòtú, n tí àwa Yorùbá Nation gan tá à ń try láti avoid gangan nìyẹn. Bó bá o pa, òbúlẹ́sẹ̀.
o pa, bó o bá O bù lẹ́sẹ̀.
Gbogbo kinní yìí lórí kíni?
Ah, nǹkan kò fẹ́ make owó náà ni.
Oríkálukú fẹ́ make owó, olúkálukú ṣàfẹ́, wọ́n ṣàfẹ́ dépò tó jẹ́ pé kíní. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká pín yà, ká dá dúró.
Ẹ tún ti padà sórí ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, Alájì, àwọn torí nígbà tó ti di pé bó lọ yàgò, bó lọ yàgò ló ń ṣe yìí. Tó bá mọ̀ pé ó lọ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lépa ẹ̀. If you can't beat them, then you join them. Àwọn ẹ̀ ní Yorùbá Nation ṣe sọ pé ẹ jẹ́ ká dá dúró, ká lè fèsì insecurity tó wà ńlẹ̀, torí insecurity pọ̀ ńlẹ̀ báyìí.
Ìyẹn pọ̀ nílẹ̀ tó epo di àrùn kan tó ń ja Nàìjíríà ni.
Àrùn kan Nìyẹn lọ́tọ̀, kò síná. O ò lè rìn lálẹ́ kọ́kọ́ ẹ balẹ̀, o ò lè rìn láàárọ̀ gan during the day, o ò lè rìn.
Kódà alẹ́ gan tiẹ̀ fẹ́ better, kéèyàn rìn lálẹ́ tiẹ̀ sì better gan.
Bẹ́ẹ̀ni, torí ìjọba mẹ́kọ̀ọ́ èèyàn máa fọkàn lé pé alẹ́ lélẹ̀.
Mo ń lọ jagun.
But lójú ní broad daylight.
Ah, kódà láago 7 àárọ̀, anywhere, kò ṣe kíníyàn ò easy o.
Ó wá ti wá di pé A lè rìn, a lè lọ, a lè ṣe kankan.
Kíní yẹn ò sí o.
Àwọn tó wà níta, tó wà ní outside, tó wà ní diaspora, àyà wọn ń jà àti wálé, Aláàjì.
Ọ̀njà àti wálé omi nípa ló fún yín.
Àyà wọn ń já gan.
Àyà wọn ń já o. Ẹ jẹ́ àfi ọ̀rọ̀ nígbà tá a ti yanjú eléyìí tó ṣẹlẹ̀ ní apá abẹ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ àwọn ASUU, ẹ jẹ́ ká fi parí ọ̀rọ̀ wa. Níjẹ́ òní ta gbé ọ̀rọ̀ yẹ̀ wò ní ìkànnì wa ń bí. A sọ̀rọ̀ kan jọ́ náà lọ́hùn tẹ́ ẹ bá gbàgbé wípé ìjọba gbé àwọn ẹgbẹ́ olùkọ́ fásitì Nàìjíríà, àwọn ASUU, ìjọba gbé wọn lọ ilé ẹjọ́ lórí pé wọ́n yanṣẹ́lódì.
Ọ̀tọ̀ ni.
Ṣùgbọ́n àwọn ASUU, àwọn sì jókòó níjókòó pé bó lẹ sì lè mọ ẹ sì lè jẹ àwọn lówó tẹ́ àtún sọ pé ẹ tó fẹ́ gbé àwọn lọ ilé ẹjọ́. ASUU takú pé ẹnìkankan ò lè bá wọn sọ o, pé àfikún yàjọ mú nǹkan lẹ̀ ni. Ṣùgbọ́n ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lénìí, òun ló sọ pé ilé ẹjọ́ pàṣẹ fún ASUU pé kó padà sẹ́nu iṣẹ́.
Ilé ẹjọ́ ti pàṣẹ fún wọn báyìí.
Wọ́n ti pàṣẹ fún ọ lénìí o. Kó tó nípa tiẹ̀ máa kọ́kọ́ ka gbogbo àwọn ìròyìn tó jẹmọ́ tó jẹmọ́ tó jẹmọ́ tó jẹmọ́.
Ṣé wọ́n ti sanwó ìtọ́nà wọn tọ́jẹ́?
Ẹ̀wá jẹ́ àkàwájú náà ká lè mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Ẹ jẹ́ àkà.
Nígbà tí ìròyìn ọ̀hún jáde, ó ní ilé ẹjọ́ tó ń gbọ́ aáwọ̀ àwọn òṣìṣẹ́ àti agbanisíṣẹ́. Ṣé ẹ mọ̀ pé òṣìṣẹ́ òun ni ASUU?
Bẹ́ẹ̀ ni sà.
Agbanisíṣẹ́ òun ni ìjọba.
Òun ni ìjọba.
Wọ́n ní ilé ẹjọ́ tó ń gbọ́ aáwọ̀ àwọn òṣìṣẹ́ àti agbanisíṣẹ́, wọ́n ní wọ́n ti pàṣẹ fún ẹgbẹ́ olùkọ́ fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà, ASUU, pé kí wọ́n yáa fi òpin sí ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé o. Nígbà tí ó ń gbé ẹjọ́ kalẹ̀ lórí ẹjọ́ tí ìjọba àpapọ̀ tó gbé wá sí ilé ẹjọ́ náà, adájọ́ Aman ibẹ̀ ló ti fi òfin de ASUU láti má ṣe tẹ̀síwájú pẹ̀lú bó ṣe ń wo iṣẹ́ níran. Aman ní títí tí ìgbẹ́jọ́ náà yóò fi wá sópin, ASUU gbọ́dọ̀ máa ṣiṣẹ́ lọ. Adájọ́ Aman ó tún ní kí wọ́n dá ẹjọ́ náà padà sí ọ̀dọ̀ adájọ́ àgbà láti yan adájọ́ tuntun fún ìgbẹ́jọ́ náà. Adájọ́ náà ní ìyanṣẹ́lódì ASUU ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun gbé ìdájọ́ náà kalẹ̀ nítorí ìhùwàsí ASUU ní kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí kò lágbára láti lọ sí ilé ẹ̀kọ́ aládàáni kí wọ́n wá ṣe láǹfààní láti kàwé. Agbẹjọ́rò ìjọba James Igwe, nínú ọ̀rọ̀ rẹ̀, ó rọ ilé ẹjọ́ láti pàṣẹ fún ASUU pé kó bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ gan ni wọ́n pè é kí ìgbẹ́jọ́ náà kó tó wá sópin. Ó ní ọ̀rọ̀ yìí ó ti fa ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn bá ìlọsíwájú Nàìjíríà nítorí bí àwọn akẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe wà nílé láti inú oṣù kejì. Láìpẹ́ yìí ní ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ASUU kéde pé àwọn ti ṣe àdéhùn tuntun pẹ̀lú àwọn aṣòfin àpapọ̀ Nàìjíríà o. Àwọn ikọ̀ adarí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, àwọn ni wọ́n léwájú níbi ìpàdé oníwákàtí 4 tí wọ́n ṣe, eléyìí tó bí àdéhùn tuntun náà, èyí tó wáyé ní ilé ìgbìmọ̀ aṣòfin nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday. Àdéhùn náà ló nílò ìbuwọ́lù ààrẹ Muhammadu Buhari, ẹni tó rin ìrìn àjò láti kópa níbi ìjókòó àjọ ìṣọ̀kan àgbáyé nílùú New York ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Emmanuel Osodeke ló léwájú fún ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì, tí mínísítà fún ètò ẹ̀kọ́ Goodluck Opiah tó sì léwájú fún ìjọba àpapọ̀ níbi ìpàdé náà. Ní kókó, àgbọ̀n bẹ̀ pé bóyá wọ́n sanwó.
Wọ́n ti sanwó.
Ṣé irú ìdájọ́ wo la lè pè? Ṣé ká ní wọ́n fọwọ́ lágbá wọn lójú ni, àbí tó náà ni wọ́n gbọ́dọ̀ padà? Kódà wọ́n tún fi kíákíá sí i, ìjọba gbé àwọn òṣìṣẹ́ lọ sílé ẹjọ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn ẹgbẹ́ olùkọ́ fásitì, ẹ̀tọ́ wọn ni à ń béèrè, àbí kílẹ̀ kílẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, ohun náà là ń sọ yìí. Ìyan ni bí ìgbà tó yan àwọn òṣìṣẹ́ jẹ ni, torí wọn ò dá ẹjọ́ yẹn bó ṣe yẹ kó dá. Kí ló dé tí wọ́n sọ fúnjọba wípé kó san owó ìtọ́nà wọn Káwọn òṣìṣẹ́ Tí wọ́n ń béèrè fún káwọn òṣìṣẹ́ dẹ̀ padà sẹ́nu iṣẹ́.
tí wọ́n ń béèrè.
Ó ṣe wá jẹ́ pé kọ́ mú wọn dandan, ṣé inú òfìfo lọ́fẹ́ lọ́ fi máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ báyìí?
Ibi tẹ́ ti wá sọ̀rọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀, ọ̀rọ̀ tẹ́ sọ̀n, mo rí kinní kan kà náà. Ṣe mọ̀ pé kọ́ ló ń ṣàánú àwa tá a jó níròyìn, a kì í act lórí nǹkan tá a bá gbọ́, ní tá a bá rí la máa gbé jáde lórí ìkànnì QHTV yìí. A rí nǹkan kan kà bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tẹ́ ẹ ní pé ṣé inú òfìfo. Ọ̀rọ̀ tí mo sọ yìí, eléyìí wà ń bẹ̀, èdè òyìnbó ni wọ́n fi kọ́.
Ẹ sá wò.
Àwọn Sahara Reporter, àwọn náà tàùn sí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ASUU strike, university lecturers can't return to work on empty stomach.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ibi pé àáfàá sọ̀rọ̀ báyìí, òjò kù ni. Máa ń rò pé ṣé ẹ ti gbọ́ nǹkan kan tí àwọn Sahara Reporter sọ ni?
Èmi ò tiẹ̀ gbọ́ nǹkan kan, èmi ò tiẹ̀ gbọ́ lọ sí ọ̀dọ̀ àwọn bọ́. Ẹ jẹ́ ká fi ká ti bí oògùn ká fi ká ti Ibi ìṣáná.
Ibi ìṣáná. Ká kíyèsí ògùn.
Ká kíyèsí ògùn. Ṣé inú òfìfo làwọn lecturer ló fẹ́ fi padà?
Vondi di Vondia.
Ṣé inú òfìfo ló fẹ́ fi padà sí ìdí sí ìdí iṣẹ́?
Vondi di lecturer.
Torí tó bá máa yá ń sìn tí ok, torí tí lecturer kan bá lọ nú inú tó ta tó ṣubú, ẹ ti mọ ibi tí mo mọ̀rọ̀ lọ.
Tó ta sí àgẹ̀rẹ̀ tó ṣubú.
Àwọn àti súùtù àfi gbirigbidi àfi gbì.
Ọ̀rọ̀ di ìyá dúníyà nìyẹn o, ó di ìyá dúníyà nìyẹn o.
Ṣé wọ́n máa ṣe yáǹyà sẹ́ǹgbà yẹn? Ibi táwọn èèyàn tẹ̀ tí wá ya tó tí wá ya kìíní dé, wọ́n tún lè Wọ́n tún lè ní wọ́n ní mọ̀ pé ebi ló ń pa o, wọ́n tún lè ní Ó ní àrùn wárápá ni, ebi dẹ̀ ló ń pa bàbá òun bàbá.
Kọlọ́rọ̀ sí. Gàgọ́ ya. Ọlọ́mọ ṣe ló ń warapa.
Ebi ló ń pa bàbá òun bàbá.
Ẹ dákun, ìmọ̀ràn wọlé àlè fúnjọba báyìí pé àwọn ASUU yìí, tẹ́ ẹ bá ní kán padà ẹnu iṣẹ́ báyìí tipátipá báyìí túláàsì.
Wọ́n á lọ sọ́fíìsì wọn náà, wọn ò sí lọ́fíìsì.
Wọ́n kàn wá bẹ̀ bí aláìsí.
Bí aláìsí ni. Ńgbà tó bá wọ kíláàsì tó jókòó tó bẹ̀rẹ̀ sí ní tí wọn ò tiẹ̀ sọ̀rọ̀ tó ṣe kọ́.
Ewé Ẹlòmíì báyìí, ewédú ni yóò mọ̀ ta. Ewédú.
Àbí kọ́kẹ́gùsí lọ skul kan ní káwọn.
Ẹ̀yin ọmọ, ẹ dákun, ẹ máa bá a ṣẹ́gun sí.
ẹ máa bá wa ṣe Ṣèbọn tí ní ká padà sí skul dandan dandan.
Ẹ bá wa fúnjọba mọ̀ràn kó tó nípa kó lórí ètò.
Ẹ wo olóòtú, ní tèmi máa sọ ni pé ṣe rí àwọn ìjọba wa, kọ́ máa ya kọ̀lọ̀ràn sí, kọ́ dẹ̀ máa ya àfibìsó lóore, torí àwọn tí wọ́n ń fìyà jẹ yìí, torí ìyà lèmi rí tó fi ń jẹ wọ́n yìí, ìyà ni máa pè àwọn tó ń fìyà jẹ yìí, àwọn náà lọ kọ́ wọn títí táwọn náà fi débi táwọn dé yìí o.
Àwọn náà nà kọ́ wọn.
Títí tó fi débi tí wọ́n dé yìí. Tẹ́ bá wọ́n wò wọ́n pé kébi pa wọ́n, nítorí ibi tó yẹ kí lọ́ọ̀yà gan dájọ́ sí, wọn ò tí dájọ́ síbi aláàjì. Ibi tó yẹ kó dájọ́ sí ni pé kí ló ń dá o n tí wọ́n béèrè yẹn, kí ló ń dá dúró?
Kí ló ń àbí ṣé àbá ASUU yáwó lọ́wọ́ yín tẹ́ ẹ ti fowó yẹn di ẹ kúkú sọ.
Kákú mọ̀.
Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ má n tà fi dá ASUU lóhùn, wọ́n ti yáwó kan tipẹ́ o tí wọ́n san lákàrò pé ká fi di.
tí wọ́n Ká fi di o, kí gbogbo èèyàn lè mọ ibi tí problem yẹn ti ń wá nísìn. Ìjọba ká mọ̀ bóyá ASUU gangan ló ṣẹ̀.
Pé kíjọba kúkú sọ.
Kó kúkú sọ pé ASUU ẹ̀ṣẹ̀ wá ní o, ní tẹ́ ṣe rèé o, a dẹ̀ ti fowó yẹn dí nǹkan báyìí o.
Tẹ́ ẹ ṣe o, ẹ má retí owó oṣù mọ́ o.
Nítorí most of àwọn lecturers yìí ń sìn, ẹni tó máa wá àti fi iṣẹ́ ìjọba lẹ̀ ló máa pọ̀ jù.
Ó ní o.
Ó máa fẹ́, wọ́n fẹ́ máa lọ sí private.
Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ tí ì le tó báyìí. Mọ́ rántí ayé ìjọ́un tí wọ́n bá ti ń béèrè pé kí ni nǹkan tá a fẹ́ dà lọ́jọ́ iwájú, ǹjẹ́ ń pé àtìgbà yẹn lèmi tẹ̀ ti yanṣẹ́ ìbò ni mo fẹ́ máa sọ̀rọ̀ lórí rédíò ni. Gbogbo ìgbà ayé mi ò tiẹ̀ mọ̀ pé iṣẹ́ òun gan tiẹ̀ lówó díẹ̀ díẹ̀ lórí báyìí. Àmọ́ tán bá ní pé sáà fẹ́ ṣe tíṣà, mo ní kódà kí n máa kọ́ máa ń kéwú, ó pè mí ju kí n ṣe tíṣà.
Ah, Alhaji.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìlágbára pé kí ìjọba kúkú sọ tó wà ńbẹ̀.
Ẹ wo, ó sọ tó wà ń bẹ̀, torí ìtẹ́ adájọ́ ní kó padà sí ẹnu iṣẹ́, wọ́n á padà, wọn ní wọn kọ́ máa fún àwọn náà.
Ebi ká padà ní.
Wọ́n ti padà, wọ́n á dẹ̀ jókòó sọ́fíìsì ìbẹ́ dé school premises ìbẹ́ bá wọn school.
Ẹ má wọ̀rì.
Ẹlòmíì gan lè gbé bẹ́ẹ̀dì dání kó sunú school.
A rò pé ó ti dáa.
Bẹ́ẹ̀ ni.
Kò jẹnu ká máa fi inú skul ká máa dé àkàrà ńbẹ̀ ni ìyẹn ṣe wá le.
Gbogbo ń tó ń ṣe yìí, èmi ò rí, èmi ò ìṣẹ́rí ẹ̀gbẹ́jọ́ yẹn bí ìgbà tó fọwọ́ lágbá àwọn ASUU lójú ni.
Gbígbọ́n fọwọ́ lágbá wọn lójú bẹ́ẹ̀ Tọ́lá ní pé Kódà wọ́n ní kíákíá.
Bí ìgbà tó fọwọ́ bẹ́ẹ̀ ni, wọ́n fọwọ́ lágbá wọn lójú ni. Ní kíákíá, kò sí wàhálà, wọ́n á resume lọ́la.
Tó.
Àmọ́ ṣé inú òfìfo Lọ́ fẹ́ fi máa kọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́.
Kódà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn.
Sáwọn àwọn olùkọ́, ṣé wọn ò ní, ṣé wọn ò lọ́mọ, wọn ò lẹ́bí? Ẹlòmíì ti gbà àwìn ìrẹsì lórí pé lecturer ni, lecturer ni mí, lecturer ni mí. Ó ti gbà àwìn ìrẹsì, ó ti gbà àwìn ata, ó ti gbà àwìn gbogbo ẹ̀.
Àní mo rí lecturer kan, ó ní tí òun ó lẹ́nìkan bẹ tán mọ́ ránjẹ lọ́wọ́ ẹ̀ nígbà tí gbogbo nǹkan lọ déédéé. Ó ní ṣùgbọ́n ìgbà tí àwọn ò ti rówó oṣù gbà, òun dẹ̀ ń wo customer àwọn bó ṣe ń fi mọ́tò tó ń já àwọn àpò ráìsì ńlá lálẹ́ báyìí. Ló ń bá ní Táyọ̀ lọ bá ya ìyá Fàlí pé kó fún wa ní ráìsì ìdìríkà 2. Ó ní mọ́tò à ń wò báyìí bí ṣe ń jálẹ̀ o. Ó ní ìyá Fàlí bá ní àwọn ò tí ì lọ sọ́jà. Bó ṣe ń sọ yẹn náà dẹ̀ tó di pé wọ́n sì tún
Wọ́n sì ń jápò.
Pé ẹ̀gbọ́n tí mo sọ, àní ráìsì Àní ráìsì ni wọ́n ní kí n gbà wá.
tẹ́ fẹ́ wá gbà.
Ó ní ìyá Fàlí bá ní àwọn ò lọ ọjà. Mọ́mì, àní eléyìí tẹ eléyìí
tẹ́ ń já yìí.
Àfìgbà tó ní ṣe pé kò ní dáa fún yẹ.
Bẹ́ẹ̀ ni, owó làwọn yẹn náà kó lọ ọjà, owó lọ kó lọ ọjà. Nígbà tó bá gbàwìn lẹ́ẹ̀kínní, tó gbàwìn lẹ́ẹ̀kejì, ló gbàwìn lẹ́ẹ̀kẹta, kí wá lókùn tó ń tà nínú ṣọ́ọ̀bù?
Ìjọba Nàìjíríà, ẹ má jẹ́ kí a parọ́ tanra wa jẹ. Ṣe rí bàbá wí àkùbá wí ọ̀run là ń lọ. Ẹ̀yin náà ṣáà ti rí ti Queen of England pé alágbára ayé ni màmá ìkọlọ̀ kó túbọ̀ tẹ́yà ẹ̀ sáfẹ́fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo bí màmá yẹn ṣe lágbára tó, ẹ̀yin tẹ́jú olóṣèlú Nàìjíríà, ẹ̀yin náà ti rí pé màmá yẹn ò mú nǹkan kan lọ pẹ̀lú gbogbo agbára, pẹ̀lú everything. Ẹ̀kọ́ ni kó jẹ́ fún gbogbo yín. Kódà kẹ́ ẹ ní machine kan tó jẹ́ pé ó ń dìídì bá yín mójútó ẹ̀mí yín báyìí, ìyẹn ò sọ pé tọ́lọ́jọ́ bá dé kẹ́ ẹ mọ̀ kú. Tẹ́ ẹ bá ti wá mọ̀ pé bẹ́ẹ̀ ni, kí ló wá ṣẹ́kù? Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe dáadáa o.
Kọ́ra túbọ̀ tán tiwọn náà.
Tó ẹ̀yin yẹn wá, ìkànnì iléeṣẹ́ QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà tẹ́ ti ń gbọ́ wa. Ibẹ̀ la ti mú ètò ìwá fún yín, ètò tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, current affairs. Ṣùgbọ́n ká ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin èèyàn, YouTube channel wa tuntun eléyìí tá a sọ pé a ṣe sí, tá a sọ pé gbígbé tá a gbé kalẹ̀, a máa fi tú àwọn ìwà burúkú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá bá ń wù. Bọ́n bá ti ń ṣe láà máa gbé jáde, bọ́n bá ti ń wù láà máa gbé jáde. YouTube channel tuntun yẹn tó jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́tì mọ́ láǹfààní àti pàdé wa, QH Media TV ni. Ẹ lọ search fún lórí YouTube, QH Media TV òun ni. Ẹ lọ sórí YouTube, ẹ̀yẹ kan ra search fún níbi search yẹn, pam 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 pam, QH Media TV. Ẹ click lórí ẹ̀. Tẹ́ bá ti rí, ẹ wá subscribe síbẹ̀. Tẹ́ bá ti subscribe bẹ́ẹ̀, ẹ ti rí notification button lápò ọ̀tún báyìí. Ẹ click lórí notification button yẹn, anytime tá a bá ti drop video, ẹ lè máa rí. Tó DJ Babs J, ẹ dágbére ká máa lọlé, ká tó lè pàdé ńgbà mi.
Ẹ ṣe olóòtú. Mo kí gbogbo ojú tó rí wa o, mo rí etí tó gbọ́ wa. Àsùngbàgbé òní kàn yín lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Àní gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó, tẹ́ fi ń ra data, tẹ́ fi ń wò wá, nítorí ìfẹ́ tí wọ́n fi hàn wá yìí.
Ẹ wọ́n fìfẹ́ hàn sí wa.
Ọlọ́run A dúpẹ́ lọ́wọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọlọ́run ọba A máa san yín lẹ́san rí lágbára Gbogbo ibi tẹ́ bá ti ń mówó, tẹ́ fi ń ra data, tẹ́ ń wò, tẹ́ ń subscribe, tó jẹ́ pé ẹ̀ ń support wa, lágbára Ọlọ́run, nílọ́po lọ́po, lọ́nà 10, lọ́nà 100 lọ́lọ́run máa fi máa dá padà fún Ojú òde ní tì
Ọlọ́run ọba ẹlẹ́san. Lẹ́san dáadáa dẹ̀ ni. Ojú ò ní tì yín. I really appreciate.